Àwọn artist Yorùbá kan wà tí mo ti rí tipẹ́ nínú fíìmù tí mo kàn máa ń déédéé rántí wọn tí n bá dá wà. Ó wá jẹ́ kí n mọ̀ wípé òótọ́ lọ̀rọ̀ táwọn Yorùbá máa ń sọ wípé ìgbàlá ni ẹnìkan ò lólé ayé gbó. Àwọn artist tí mò ń sọ yìí, nígbà kan rí wọ́n popular gan o. Hardly ní fíìmù kan máa fi jáde tá à ní rí wọn bẹ̀, tàbí ká gbọ́ wípé àwọn ni wọ́n direct ẹ̀. Ṣùgbọ́n ó kàn máa tó stage kan, a dẹ̀ ní rí wọn nínú fíìmù mọ́. Ìṣípòpadà ó tún máa ń fà á. Ó ṣeé ṣe káwọn ẹlòmíì ti relocate kúrò ní Nàìjíríà. Àwọn ẹlòmíì wọ́n lè ti níṣẹ́ míì tí wọ́n ń ṣe tó gba time wọn. Oríṣiríṣi reason ló lè fà á. Ẹ rántí Fálà? Fálà, Fálà the director, Fálà the producer, Fálà the story writer, Fálà the actor, Fálà the everything. Ah, nígbà tí Fálà ń reign, kò sọmọ náà tí ó jọṣẹ. Fálà wà very well known. Kódà gan ní gbogbo time yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tó máa ń jáde tó jẹ́ fíìmù Yorùbá ló jẹ́ Fálà ló máa ń direct ẹ̀. A dẹ̀ lè máa dárúkọ àwọn director tí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe torí wọ́n pé tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ wípé wọ́n good ká má dárúkọ Fálà. Fálà was so great. Mi ò wá mọ reason tí a fi kí ń rí Fálà nínú fíìmù mọ́. Mi ò mọ̀ bóyá ó ti relocate kúrò ní Nàìjíríà ni o, bóyá nǹkan kan ni. Ní time tí mo dẹ̀ ń sọ yìí, even kẹ́ ẹ má rí nínú fíìmù, ẹ wo fíìmù tó jóun ló direct ẹ̀, tí wọ́n máa pariwo ẹ̀ lọ́tún lọ́sì. In fact, kò sí nǹkan tí Fálà ò lè ṣe ní time yẹn. He was capable of doing almost everything nínú film industry ni wọ́n ṣe fún un ní ìnagijẹ yẹn nígbà yẹn wípé Fálà the director, Fálà the producer, Fálà the actor, Fálà the story writer, Fálà the everything. Mo ti rí Fálà tipẹ́ nínú fíìmù. Bóyá ẹ̀yin dẹ̀ wo fíìmù kan of recent tẹ́ ẹ ṣe rí, ẹ jẹ́ ká mọ̀. Another person is Ayo Badmus. Ayo Badmus, ní time yẹn, early 2000s, àwọn artist tí wọ́n ń reign, tí wọ́n jẹ́ hot cake, táwọn producer àtàwọn director tí wọ́n máa ń rush wọn, lára wọn l'Ayọ̀ Badmus wà ní time yẹn. Àwọn Ayọ̀ Badmus, Yomi Fash-Lanso, Saheed Balogun, Fúnṣọ́ Adéolú, Yẹmí Ṣọ́ládé, àwọn ni wọ́n jọ reign papọ̀ ní time yẹn. So Ayọ̀ Badmus náà, ó máa ń get roles gan, ó dẹ̀ good. All of a sudden ni mi ò kàn déédéé rí nínú fíìmù. In fact, mi ò lè sọ wípé ọdún báyìí ni mo ti rí Ayọ̀ Badmus gbẹ̀yìn nínú fíìmù. I want to believe he's okay and well, ṣùgbọ́n ó ti pẹ́ tí mo ti rí nínú fíìmù. Apart from Ayọ̀ Badmus, Rotimi Makinde náà, it's been very long tí mo ti rí Rotimi Makinde nínú fíìmù. Mi ò wá mọ̀ o, bóyá èmi ni mi ò wá wo fíìmù tó ń ṣe o, but mo mọ̀ wípé nígbà kan
Ó lọ ṣe politics, ó dẹ̀ contest fún House of Representatives tó dẹ̀ win nígbà yẹn from Ọ̀ṣun State. Bóyá ìyẹn náà wà lára reason tí ò fi fara sí acting dáadáa mọ́.
But mo mọ̀ pé up till this moment mi ò sábà ń rí. I heard that he owns a radio station, Oòduà FM nílé Ifẹ̀. Àwọn artist rèé tí wọ́n good gan-an ní time yẹn tí wọ́n dẹ̀ ń reign. Ah, Rotimi Makinde, ẹ wo fíìmù Ọjọ́ Ọ̀la. Rotimi Makinde ló ṣe fíìmù yẹn, bóyá òun ló dẹ̀ play lead role nínú ẹ̀, Ọjọ́ Ọ̀la. Rotimi Makinde, great actor ni o. Ó máa ń wá yà mí lẹ́nu bá a ṣe kí n ríru wọn mọ́. Tó bá tó stage kan, a kàn rí wípé a kì í rí wọn nínú fíìmù mọ́. Bóyá wọn kì í get roles mọ́ ni, bóyá wọn náà dẹ̀ pa film industry, bóyá wọn ni wọ́n pa á tì. Ó ṣeé ṣe kí wọ́n ti ní nǹkan mi. Irú Rotimi Makinde ń sìn, mo mọ̀ wípé radio owner ni, so bóyá yẹn ni ò jẹ́ ká rí mọ́. Then bóyá ó ṣì wà involved in politics. Another person is Bisi Ibidapo Obe. Bisi Ibidapo Obe, ọmọ lògbàlògbà. Ah, lady yẹn náà good o, very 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 good. But sometimes in 2021, ó ṣe birthday, ó mark bóyá 45 àbí 46. Ṣùgbọ́n ṣá, ó ti pẹ́ o tí mo ti rí Bisi Ibidapo Obe nínú àwọn films tó ń jáde lénìí. Ó máa ń get roles gan ní time yẹn, gbogbo time yẹn, ní gbogbo bí early 2000 yẹn náà ni ó reign gan. Who knows, ó dẹ̀ lè ti relocate kúrò ní Nàìjíríà. Ẹ mọ̀ pé Nàìjíríà ń deal pẹ̀lú almost everybody this time around. Ọ̀pọ̀lọpọ̀ àwọn artist wa ló jẹ́ pé wọn ò sí Nàìjíríà mọ́ tí wọ́n ti relocate. Ọlọ́run kó ṣàánú fún wa. Mo kàn rántí wọn ní àdúrà mi ni pé ibikíbi tí gbogbo wọn bá wà, Ọlọ́run kó wà pẹ̀lú wọn, àránṣẹ́ Ọlọ́run kó dẹ̀ máa bá wọn.